Fi sọ́bìrì ya ọlọ́kadà lórí, ó jí ọ̀kadà ẹ̀ gbé sá lọ. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe nípìnlẹ̀ Ògùn ti tẹ afurasí ọ̀daràn ẹni ọdún 29 kan, Shakiru Bello, tí wọ́n lọ ṣiṣẹ́ bíríkìlà. Wọ́n níṣe lọkùnrin yìí fọ́ sọ́bìrì ọwọ́ ẹ̀ mọ́ ọlọ́kadà tó gbé sẹ́yìn lórí. Ó já ọ̀kadà ẹ̀ gbà, ó sì gbé sá lọ, àmọ́ ọwọ́ ti tẹ̀ ẹ́. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ So-Safe nípìnlẹ̀ Ògùn, Commandant Sọjí Ganzallo, sọ nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn, Moruf Yusuf, fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 28 oṣù kọkànlá yìí pé nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ Friday, ọjọ́ 25 oṣù yìí lọ́wọ́ àwọn tẹ Shakiru. Wọ́n ní àdúgbò Pẹ́ńpẹ́ ní Owódé Yewa, ìpínlẹ̀ Ògùn ló ń gbé. Iṣẹ́ bíríkìlà làwọn èèyàn mọ afurasí ọ̀daràn náà mọ̀. Kò sẹ́ni tó fura pé ó tún máa ń digunjalè tójú bá pofírí, àfìgbà tí àṣírí ẹ̀ tú yìí. Ganzallo ní nínú àlàyé tí Shakiru fẹnu ara ẹ̀ ṣe fáwọn nígbà tí wọ́n dọdẹ ẹ̀ tí wọ́n mú un, ó ní lóòótọ́ lòun dá ọlọ́kadà kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Abel dúró pé kó gbé òun lọ sí àdúgbò Àgọ́ Bàbà pẹ̀lú èròǹgbà láti já ọ̀kadà náà gbà lọ́wọ́ ẹ̀ kóun sá lọ ní tòun. Ó ní bó ṣe kù díẹ̀ káwọn débi táwọn ń lọ lòun tún sọ fún un pé kó gbé òun yà nílé ọ̀rẹ́ òun kan tó ń gbé ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ ládùúgbò náà. Bí wọ́n ṣe débẹ̀ lòun ti ń ronú bóyá òun á rí nǹkan kan bíi irin tàbí igi tóun lè fi ṣe ọlọ́kadà náà níjàmbá. Kò sì pẹ́ tóun fi tajú kán rí sọ́bìrì tí wọ́n fi ti ara ògiri ilé náà. Ó ní sọ́bìrì yìí lòun mú tóun là mọ́ ọlọ́kadà náà lórí lójijì. Abel sì ṣubú yakata, ó ṣe bí ẹni kú. Ṣùgbọ́n afurasí ọ̀daràn yìí kò mọ̀ pé ọlọ́kadà náà díbọ́n bí ẹni kú ni, kò kú, àti pé àdúgbò yìí lòun náà ń gbé. Torí èyí, lẹ́yìn tí Jagunlabi ti gbé ọ̀kadà sá lọ, Abel rápálá dìde, ó sì lọ́ọ́ gba ìtọ́jú fún orí rẹ̀ tó bẹ́jẹ̀. Lẹ́yìn èyí ló lọ́ọ́ sọ ìṣẹ̀lẹ̀ náà fáwọn ẹ̀ṣọ́ So-Safe Owódé, ó sì júwe ẹrú ikú dáadáa ni wọ́n bá tọpasẹ̀ rẹ̀, wọ́n sì rí i mú lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n rí ọ̀kadà tó jí gbé lákàtà rẹ̀. Ó sì ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé èṣù ló ṣe òun. Ṣá o, wọ́n ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Àtòun àti ọ̀kadà pẹ̀lú sọ́bìrì tó fi ṣe ẹni ẹlẹ́ni léṣe ti wà lákọlò àwọn ọlọ́pàá níbi tí ìwádìí tó lọ́rìn ti ń tẹ̀síwájú. Wọ́n ní ilé-ẹjọ́ ló máa balẹ̀ sí láìpẹ́.